Good evening and welcome to a special weekend show on TakeItBack TV.
Spicer Eat represent all evil.
I'm still your favorite TV girl Zainab, and we are right here at Ikotun, precisely Abaranje in Agoro Street, where we are having a grassroots, sensitization and awareness.
A mọ̀ wípé kò sí gbogbo ìgbèríko wa tí ò fine. Àtàfẹ́ farakanra ló. Bí igi ta wà ń bẹ̀ sí, tí n bá fẹ́ ṣe kí ni, tí n bá fẹ́ gbafẹ́, tí mo fẹ́ gbádùn, ẹ jọ, ṣé abẹ́ òrùn la máa ń bọ́ sí ní abẹ́ abẹ́ ilé la máa ń bọ́ sí àbábẹ́ igi la bá fẹ́ gbafẹ́?
So keep joining, keep sharing, comment, and let everybody join and let's have fun.
Ẹ dá mi lóhùn, abẹ́ igi, nítorí kí ni? Nítorí àwọn ìtura tí Ọlọ́run Elédùmarè fi jíǹkí wa, ó ń farahàn níbẹ̀. Ibẹ̀ la máa jókòó, la máa gbága sí, la máa ṣe kí ni, la dẹ̀ máa gbé kíní síwájú, tàbí ṣe kí ni, tàbí step down.
Tí ìrówó gbà ni wọn tí
Ó ti yé ibẹ̀. Spicer Eat òun ni kókó manifesto ti African Action Congress tó fi dá yàtọ̀ compared to every other political party in Nigeria.
Hi Esther.
And that is what we are bringing out to every one of us to know today.
No.
The next phase of our agenda is the presentation.
Wọ́n máa transfer owó everybody sí account.
The presentation of our party candidate within Alimosho and at the same time,
Hi guys. Same to you.
the Olori Okobamba, the Sebobo in town, the only figure, the only representative, Nigeria representative, take
AAC!
Take it back.
it back, take it back.
AAC! Take it back!
Action.
Continue, my dear.
The only representative, the only man that stands sure to be a Nigerian, the only person that speaks the cause of the Nigerian, and he is no other person whom you and every one of us will know today.
I am. Thanks, Mrs.
But before I go into introducing them in person, I will introduce to you our candidate within Alimosho who is contesting for the office of
Mrs., I'm fine.
Wow.
who is contesting for the office. Ẹ má lè kó sápá mi lórí o. Kò sápá mi lórí o. The person is Engineer Shola Akapo, who is running for the office of the House of Rep within Alimosho. He is the one, he's going to give you a brief speech. Hear him at the speech.
AAC.
Take it back.
Take it back.
Action.
AAC.
Take it back.
Take it back.
Action.
I remain Honorable Olushola Akapo. I'm vying for position of House of Representatives, Alimosho Federal Constituency. The reason why I'm vying for this position is I love to serve the public. That's number one priority. I have the zeal, I have the passion, and I've worked for the state government in Canada as
AAC!
Take it back.
Take it back! Action.
As maintenance contract inspector. I look after highway maintenance, I look after infrastructure maintenance, street lights, and I'm planning to bring my wealth of experience in the field of mechanical and civil engineering back to Alimosho Federal Constituency if I'm elected in 2019.
Amen.
So all I want from every one of you is your support, to support me in this coming election by making sure that those people with PVCs get their PVC to vote for African Action Congress in 2019. Not only me will be the candidate that is vying for the position of Federal House of Representatives in Alimosho, we have our State House of Assembly candidate as well. We have our presidential candidate, Omoyele, in person of Omoyele Sowore. We have our governorship candidate as well in person of
Ajireloja.
Ajireloja Oluwaseun. So all I need from you is your support in 2019 regarding the position of Federal House of Representatives in Alimosho. Thank you very much.
African Action Congress!
Take it back.
Take it back! Action! Thank you very much.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Bẹ́ẹ̀gbẹ́ Èkó ó pé gbà, ó pé gbà o, ẹ̀yin ni yóò máa pàṣẹ. Bẹ́ẹ̀gbẹ́ Èkó ó pé gbà o, àwọn yìí ni yóò máa pàṣẹ.
Ẹgbẹ́ òkè gbà ẹ̀yin
Ẹ̀yin lòṣùpá òkó kò síbi tẹ ò tán dé. Ẹ̀yin lòṣùpá Èkó kò síbi tẹ ò tán dé. Ẹgbẹ́ Èkó ó pé gbà, ó pé gbà. Ẹ̀yin ni yóò máa pàṣẹ.
AAC!
Right now, I will be introducing as well one of my leaders in African Action Congress within the local government of Alimosho, one of the biggest local governments in Nigeria. I will be calling on my chairman, AAC chairman, Alimosho local government, in person of Comrade Okoro Ovie, as he come out to give you a little speech. Thank you very much.
Good evening, everyone. African Action Congress.
Take it back.
African Action Congress.
Take it back.
Take it back.
Action.
All right. Good evening, everyone. He has said everything. But however, I just want us to understand something about this movement. This movement has come to stay and to stay forever.
Amen.
And when I mean forever, I mean it's a movement that intends to sweep out those that have used us, those that have abused our self-esteem. You know, growing up in our days, we have not enjoyed this country enough. Am I lying?
No. No. There's poverty.
These old guys have enjoyed this country. Not just enjoyed, they've stolen our resources. And deep inside of them, they still use us to do politicking. They brainwash us, do many things, and at the end, we are dumped as riffraff. They tell us we have no good or we have no use. I've been to other parties, I've studied them, and I found out that those platforms are not suitable platforms for young minds with bright ideas to perform. So what I'm just saying is this: this Take It Back movement has come to sweep these guys out of power. And it has established a party which we know as African Action Congress.
Take it back.
Are we getting it now? So we have to vote for this party. Every candidate there have been tested and they have been tried. They are credible guys all across Alimosho. Some of us here can contest as councillors. You get what I'm saying now? We can contest as councillors of our wards. Even we can contest as House of Rep of other local governments. So please and please, let's take this very, very serious. We don't have anything to distribute to you guys, but what we can assure you is this: good governance with your support. You also can thrive on contesting as someone who is credible enough to take position. I will get what I'm saying now. So please and please, this movement and this African Action Congress has come to stay and to stay and sweep these guys in for young ones like us to take power back and rebuild our nation.
AAC,
Take it back.
Take it back.
Action.
So in view of this, I would like every one of us to support this movement. The idea of money bag, money politics can't work here. It is the idea of what we can offer our country. They have given us money enough. We are tired of the money. This money, you can owe 1,000 now, 10,000 today, and you spend everything. Am I correct? You can owe 10 and you spend everything. So that is, we don't need that. What we need now is good governance. In those days, you can use 1 naira to buy a lot of things. I remember when I was in secondary school, I could use 5 naira to buy 3 naira rice. As a primary school, I mean, as at primary 2. 3 naira rice, 2 naira beans. But now it's upside down. So please and please, let's not allow these guys buy us anymore. It's time for us to take back this country and leave a good country for our children behind. We have seen the good land, we have seen the promised land, but we can get there. Come 2019, there's going to be a turnaround, and let every one of us be involved. And the truth is this: there is no going back in this movement. Even after 2019, we are pressing until we frustrate and disrupt all of them out of power.
Definitely.
We are not
Action.
either, you know, Sowore said something, he said, and of which I believe will work against that. That don't think your PVC will count. Because at the background, Are doing something. Those of us, we are strongholds in all these polling votes, all these polling units. Let's not allow those talks come and take over. In our own individuality, we are strong. We can confront them. And this thing will speak for us, it will speak for our children, and it will speak for Nigeria and our generation at large. So let's endeavor to take this movement forward, to take AAC Party forward, and at the end, Nigeria shall be great again. Take it back!
Action!
Take it back!
Action!
African Action Congress!
Take it back!
Thank you very much.
AAC! Take it back!
AAC!
Take it back!
Take it back!
Action! Thank you very much. Right now, in a digitalized society that we have, our president, in person of Comrade Omoyele Sowore, wants to speak to every one of us.
The president.
He's not here, but his presence is here.
No,
Listen to him.
Hello.
Hello, sir.
Take it back.
Take it back.
Take it back.
It's okay.
Thank you.
Network.
Lagos. Just
Yes, we can hear you, sir.
Yes, sir.
We are with you, sir.
We are with you. We are with you, sir.
So, all right, I said, we are about to arrive at the meeting at Ajah right now. I just want to show solidarity and thank you so much for coming out en masse for AAC today.
Okay, sir.
And I will hope that you will be planning a bigger meeting for us to come there for a major rally.
Yes, yes. Please answer him.
AAC.
Take it back.
AAC.
Take it back.
AAC.
Take it back.
Take it back.
Action.
Take it back.
Action.
Take it back.
Maybe someone should talk. Someone can.
Any questions, sir?
Mr. Kako can talk.
Hello, my president to be Omoyele Sowore. Good afternoon, sir. Nice to see you this afternoon on FaceTime. I think it's FaceTime, right?
Yes.
So we appreciate you talking to us this afternoon at Okerube Abaranje.
Agoro.
Okay.
Agoro Street.
Okay, at number 1 Agoro Street, Okerube.
Yes.
Constituency 2, right? Ward B in Alimosho local government area. So we are here today with about 50 members present to kickstart a Ward B meeting, which happens to be under Alimosho constituency 2. And we are very proud right now that we have been able to establish 3 wards in Alimosho constituency 2. And in constituency 1, we've had about 4 ward meetings in different areas. So right now, under Alimosho local government, we are really progressing. AAC is progressing in Alimosho local government area. Hello?
Fantastic.
Okay. Yeah, so, okay. So we will need to plan a very big rally within Alimosho constituency 1 and 2, because Alimosho is a very strong hold for us to win come 2019 election. And the fact that Alimosho is the largest.
Okay, you said we will plan something bigger in
Yes, because Alimosho happens to be the biggest local government in Lagos State. So, and in Nigeria as a whole, right? And we have to make it a priority to ensure that we come out in flying colors in 2019 general elections. Thank you, Omoyele Sowore. Thank you so much. Nice talking to you. Thank you. Yeah, there was a bit of network problem. Now I can see you clearly and I can hear you clearly as well.
AAC.
Take it back.
Thank you.
AAC.
Take it back.
Take it back.
Action.
Thank you very much for your great audience. As you listen to the voice of the man himself, who we have been saying Bobo to. You saw him, you watched him, and you heard him. I want you to give yourself a round of applause for making it to this AAC graduate today. Give yourself a round of applause. Thank you very much. Thank you very much. Now, at this point in time, in the agenda, it is AOB, the hour of AOB. But before we go into the hour of AOB, our state executive in Lagos, AAC Lagos executives, few are live with us, but many of them are not here. But I would like to introduce someone to you. He has always been standing with me, supporting me in Alimosho, giving me support, giving me courage, enjoying me, beseeching me, and at the same time, strengthening me in person of Comrade Sadiq Wahab Olawale. He is the youth leader, the AAC youth leader. Is he around, sir? He is still doing what he knows how to do best for AAC. That's the reason why you could see he's not here. He has been working so well, so much for AAC and trying to quicken the heart of the youth towards the disposition of a greater and the best Nigeria to be. AAC, AAC, take it back. Thank you very much. At this hour, if any one of us well seated has one or two things bothering him or her, our mothers that are well seated, I welcome you all.
Tunde, the address is number 1 Agoro Street, Abaranje, Ikotun, Lagos.
We are happy to see you, and at the same time, I celebrate you that today has witnessed a great turnaround that you are laying down for your children and for we, your children, and the children, children to come, who is ready to take up the cause of African Action Congress into a new and a dynamic, a greater Nigeria. I congratulate you for coming. Any one of us who is here, who has one or two things to ask, suggestion, opinion, addition, subtraction, or even a contrary opinion, you can have the floor right now. Anybody? If you have any question as regarding AAC as it's concerned, or you have any question for our contestant who is here seated, a person of Honorable Engineer Olushola Akapo, any question he wants to direct to him is here seated to answer you. Anybody with a question? Please feel free. Thank you very much, sir.
Yeah. Good day, my father.
You have to speak up.
Good day, my father, my mother, my brother, and my sister. My question to my honorable idea is, today is my first meeting here, and today, this morning, I just saw a poster going down the street about Sowore, and I've been seeing it online on social media. But my question right now directly is to you, House of Rep. What are your plans, your view for Alimosho? So I want to know your plans because I'm here today. I've never met you before. I've never seen your poster.
What's your name again?
Taiwo.
Thank you very much. Gẹ́gẹ́ bí àwa tí a kò gbọ́ èdè òyìnbó, wọ́n béèrè wípé kí ni ohun tí wọ́n rí tàbí ipa tí wọ́n fẹ́ kó gẹ́gẹ́ bí honourable tó fẹ́ lọ ṣe aṣojú Àlímọ̀ṣọ́. Kí ni ipa tí wọ́n ní fún àwa tá a wà l'Álímọ̀ṣọ́ gangan? Ẹnu onípọ̀n la ti ń gbọ́ kí ni.
Nothing.
Hi, Ivan.
Thank you, Comrade Taiwo. To start with, I have a manifesto for Alimosho, which included all my plans for Alimosho constituency 1 and 2, if I'm elected in 2019. To start with, my number one priority is women empowerment, because women are our mothers. They gave birth to us, and They take good care of us when we were going to school, when we were growing up. And our father too is a priority as well. So to start with, in terms of women empowerment, is to give priority to African Action Congress members who are regular meeting goers, who are always present at meetings. So they will be empowered in the areas of artisanship. If let's assume maybe they are into trading right now, we can empower them with grinding machine. We can empower them with how to make hairdressing at a subsidized rate if they are party members to start with. Part of it is to ensure that we have adequate health care at all the primary health centers within Alimosho local government areas. Because health is wealth. Without health, we cannot be seated here this afternoon to listen to what I personally have to say about my manifesto. We want to make sure that all the health care centers are equipped with medical facilities to be able to treat the citizens and residents within Alimosho local government area. So that said, another plan is to ensure that we have good roads, which is part of the infrastructure. Because as you can see, all the collector roads, when I say collector roads, I mean the inner streets, which are under the local government areas. They are full of potholes to the extent that if you are not really careful at night when you are driving, you can endanger your life. So I want to make sure that I liaise with the local government authorities. Even if it's going to be part of my salary, I will make sure that most of the potholes are fixed at regular intervals to ensure that the roads within Alimosho local government area are safe for the traveling public.
Baba Ibo.
So that said, I also want to make sure that the federal project, which is going to be a priority, which I have to take seriously, because I'll be a committee on different projects if I'm elected as a lawmaker for representing Alimosho Federal Constituency. So my priority is to ensure that the constituency projects are monitored, fully executed, and I will ensure that progress payments are given out to contractors on time to ensure that infrastructure projects are completed in a timely fashion to benefit the citizens within Alimosho local government area.
African Action Congress, Take it back.
Take it back.
Take it back.
Action!
Action.
So that said, I will also be looking at the area of quality education, which has to do with assisting struggling families. It's a priority because knowledge is wealth. Without education, there's no, I'm not saying people cannot succeed in life without education, but education happens to be a stepping stone to succeed in life. So I want to make sure that we have quality education in Alimosho, in the area whereby we make sure that we assist struggling parents to pay for their children evening classes and to pay for WAEC examinations. Another plan is to also have a scholarship scheme, and it's going to be very competitive before I can do that. And I don't want to make any empty promises on that. If I'm elected, I will make sure that I select best students in different wards, and they will be sponsored in their first year of their university education only. Thank you so much.
Thank you very much. Títúmọ̀ ní èdè tiwantiwa gẹ́gẹ́ bí ọ̀gá mi ti ṣe sọ̀rọ̀, wọ́n ní nígbà tí ẹ̀yin èèyàn bá jẹ́ kí àwọn kó dé ipò náà, ohun àkọ́kọ́ tí wọ́n ní àwọn máa kọ́kọ́ gbé ṣe fún àwọn èèyàn tó wà ní Àlímọ̀ṣọ́ ni wípé ìfi agbára fún àwọn obìnrin wa. Ẹ má dẹ̀ gbàgbé, ìyẹn ò yọ àwọn bàbá wa sílẹ̀. Wọ́n ní àwọn máa ran àwọn ìyá wa lọ́wọ́ Àwọn ìyá wa tó tún wá jẹ́ wípé àwọn oníṣẹ́ ọwọ́, pàápàá jùlọ kò wá tún wọn níbẹ̀ lórí àwọn ìyá wa nìkan, ó tún wá wà lórí àwọn ọ̀dọ́ tá jẹ́ oníṣẹ́ ọwọ́ tàbí àwọn tá kọ́ṣẹ́ mọṣẹ́. Wọ́n ní àwọn ti ṣetán láti rí wípé àwọn fún yín ní àwọn ohun tí ẹ máa nílò láti lè ràn yín lọ́wọ́ lórí iṣẹ́ tí ẹ kọ́. Ìkíní ni àwọn bíi ẹ̀rọ ìlọta fún àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀rọ ìlọta. Ìkejì nínú ohun tí wọ́n dárúkọ ni wípé ojú ọ̀nà tóóró tó gba gbogbo agbègbè kọ̀ọ̀kan, àdúgbò kọ̀ọ̀kan, tá a bá rí i pé kó tó nípa débì báyìí, àti tá a bá fẹ́ parọ́ tanra wa, a bá kòtò nígbà tá à ń bọ̀, àbí kò sí kòtò ńbẹ̀ ni.
Ó wà ń bẹ̀.
Wọ́n lẹ̀ ń gbowó yìí lóṣooṣù, wọ́n ń gbà ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, wọn ò sì tún nǹkan kan ṣe. Tó bá ti dìgbà election náà wọ́n á ṣe. Ṣùgbọ́n ọ̀gá mi wá fi dá mi lójú tó dẹ̀ ń sọ fẹ́yìn ará Àlímọ̀ṣọ́ pé tẹ́yìn tí Ọlọ́run bá ti lè ràn ẹ̀yin lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́ láti débẹ̀, wípé àwọn máa make sure pé ojú ọ̀nà yẹn, gbogbo ojú ọ̀nà tó ní kòtò jágere tó yẹ kó máa ń fa gbogbo ogun ásídẹ́ǹtì, ìfarapa lójú ọ̀nà wa lálálẹ́ ni, à ń tibi iṣẹ́ bọ̀ ni, àbá ń jáde lọ ni, tó máa ń fà á pé gbogbo ẹ̀ làwọn máa pinnu ní ọkàn wọn láti dí. Wọ́n ní báwọn bá tẹ̀ tún ṣe ń dí gbogbo àwọn pírójẹ́tì tí wọ́n máa ń ní à gẹ́gẹ́ bí àwọn tí wọ́n máa ń ṣètò òfin ní ilé ìgbìmọ̀ aṣòfin, tí wọ́n bá tẹ̀ bá yàn àwọn láti ṣaṣojú Àlímọ̀ṣọ́ níbẹ̀, wọ́n ní àwọn máa dúró tán láti rí pé gbogbo iṣẹ́ rere tó yẹ kó wọ Àlímọ̀ṣọ́, àwọn máa ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tó bá jẹ chairman wa. Ẹ̀dẹ̀ má gbàgbé, ẹ̀dẹ̀ mọ̀ wípé tí erin àti erin tí wọ́n bá jọ wà nínú igbó, ẹ mọ̀ pé understanding ó máa ṣe kí ni, ó máa ń yé péré. Ìyẹn wá túmọ̀ sí pé kẹ má gbàgbé AAC náà ń bọ̀ pẹ̀lú candidate tiẹ̀ fún chairman. Tẹ bá fẹ́ jẹ́ kí iṣẹ́ yẹn kó yọ, ẹ dìbò kan àwọn tí ó lè bá wọn ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìpinnu àti èrò kan náà tí wọ́n jọ ní. Wọ́n nípa àwọn ó máa bá àní tó bá chairman ṣiṣẹ́ papọ̀ láti rí wípé gbogbo ẹ̀tọ́ tó yẹ Àlímọ̀ṣọ́, tí ìgbésí ayé àwa tá à ń gbé ní Àlímọ̀ṣọ́ tó fi máa da, tó fi máa yọrí sí eré, tínú wa yóò fi dùn wípé lóòótọ́ a ní aṣojú tó ń ṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin kékeré, wípé ìfarahàn ẹ̀ àwọn yóò rí pé gbogbo ẹ̀ ló tẹ̀ wá lọ́wọ́. Wọ́n dẹ̀ tún sọ wípé ìkan nínú àwọn nǹkan tí wọ́n tún ní lọ́kàn létò láti ṣe fún wa òun ni lórí ẹ̀rọ ìwé kíkà tí à ń pè ní education. Gbogbo wa la mọ̀ bí education ṣe ṣe iyebíye. Wọ́n ní àwọn máa ṣètò, àwọn dẹ̀ ti pèsè ọkàn wọn láti rí pé bó bá jẹ́ wípé ó nílò owó oṣooṣù tí wọ́n máa sọ fún wọn nílé ìgbìmọ̀ aṣòfin kékeré, wọ́n náà ti ṣetán láti yọ nínú owó oṣù wọn láti fi máa rán àwọn ọmọ lọ iléèwé, àwọn ọmọ tó jẹ́ pé àwọn òbí wọn wọ́n ní agbára èyí tó jẹ́ wípé wọ́n tẹ̀lé rán ọmọ wọn gan, wọ́n lè rán kọjá ìwé kíkà. Wọ́n náà ti ṣetán láti ṣe kíni, láti ràn wọ́n lọ́wọ́. Wọ́n tún nígbà wọn máa dá ìwé ọ̀fẹ́ sílẹ̀, ṣùgbọ́n ìwé ọ̀fẹ́ sílẹ̀ yẹn ó máa jẹ́ ìfagagbágba àwọn ìgbèrí ìsọ̀kọ̀ọ̀kan tí à ń pè ní ward. Wọ́n ní àwọn máa dá sílẹ̀, táwọn bá dẹ̀ dá sílẹ̀, wọ́n tún wá ní àwọn ò lè wá sọ̀rọ̀ lórí ahọ́n nìkan, ṣùgbọ́n tẹ̀yin ènìyàn Àlímọ̀ṣọ́ tẹ́ bá lè jẹ́ kí wọ́n débẹ̀, wọ́n ní àwọn máa ṣètò ohun gbogbo yìí fún àwọn ọ̀dọ́ láti lè jàǹfààní ẹ̀. Wọ́n tún sọ wípé lórí àfikún nípa ti ètò ìwé kíkà, wọ́n ní àwọn ọmọ tó bá pegedé tí wọ́n yege láti ka ìwé, tí wọ́n lè yẹ láti gba ìwé ọ̀fẹ́ ní kíkà, wọ́n náà ti ṣetán láti fún wọn, láwọn máa rán wọn lọ ìgbé ayé àkọ́kọ́ tí à ń pè ní first year ní university level. Wọ́n tún wá ṣe ní wọ́n kàn fi sí inú ni wọ́n de mọ́kúlà, ó ṣe kí ni, òhò ohun tó túbọ̀ máa tún ṣe kí ni, tó túbọ̀ máa jáde inú wọn ló wà. Ẹ jẹ́ kí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wa nítorí pàtẹ ẹ̀wà bíbà kí a sọ fún àwọn aráalé wa, àwọn ará àdúgbò wa wípé arákùnrin kan, ẹgbẹ́ òṣèlú kan tí àwọn ọ̀dọ́ ṣàkóso, wọ́n ti ṣetán láti gbọ́ èròǹgbà àwọn ènìyàn tí ń gbé ní agbègbè wọn. Wọ́n dẹ̀ ti sọ wípé àwọn ẹnjìníà Olúṣọlá Akápò ti ṣetán láti gbọ́ gbogbo ọ̀rọ̀ àti gbogbo ìṣe àwọn tí ń gbé ní Àlímọ̀ṣọ́. African Action Congress!
African Action Congress. African Action Congress. Take it back. Take it back. Take it back. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, tá a bá tún ní ìbéèrè. Yes, sir.
ACC,
AAC.
AAC.
AAC, AAC,
Take it back.
Take it back.
Take it back.
Action.
Ẹ jọ̀ọ́, èmi á wá ní èdè Yorùbá. Ẹ jọ̀ọ́, ọ̀gá wa níkàlẹ̀ tí ẹ ń jáde láti díje dupò fún ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin ní òkè lọ́hùn.
Federal House of Rep.
Ẹ jọ̀ọ́, wọ́n ní Yorùbá sọ, ẹ̀yin àgbàlagbà rẹ̀ wá ń bí tó tó ṣe bí òwe. Wọ́n ní ọmọ tí ò bá já ṣàmù láti kiri inú tó máa jẹun ṣámṣám. Ẹ jọ̀ọ́, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ dákun, ìjẹ́ lè sọ àwọn nǹkan kan tó yẹ pé kó tó di pé ó di èní yìí gan, kó tó pé fẹ́ jáde láti lọ represent wa fún àwọn nǹkan yìí, àwọn nǹkan wọlé ti ṣe tó ti fara pẹ́ àwọn nǹkan yìí tó yẹ pé at least tó fi lè fi alọ́kàn balẹ̀ pé tẹ bá ti débẹ̀ gan, àwọn nǹkan tí ẹ ti ń ṣe tẹ́lẹ̀ yẹn, ẹ sì máa embark lórí ẹ̀ ní já ọkùnrin bẹ̀. Ẹ jọ̀ọ́, a fẹ́ gbọ́ àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn tí ó fara pẹ́.
AAC.
Take it back.
Take it back.
Action.
Ní màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú experience tí mo ní pẹ̀lú ìjọba ní ìpínlẹ̀ Èkó nígbà tí mo ṣiṣẹ́ pẹ̀lú Lagos Public Works. Àwa là ń tún ọ̀nà ṣe nígbà yẹn, àwa náà là ń tún gbogbo ẹ̀rọ katakata tó fi ń tún ọ̀nà ṣe. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ tí mo ṣe ń gbà yẹn is behind the scene, but àwọn aráàlú wọ́n jàǹfààní ẹ̀ nítorí pé nígbà yẹn, ìgbà ayé ológun nígbà yẹn, ṣùgbọ́n à ń ṣe kíní kan wọ́n ń pè ní industrial attachment working experience. So a wà lára àwọn tó ṣe ilé ẹ̀rọ tí wọ́n ti ń ṣe asphalt, ìyẹn ọ̀dà kan dà sí títì, asphalt tó fi ń ṣe títì. So mo kópa lórí títì títún ṣe ní ìpínlẹ̀ Èkó ní ọdún 1997-98 fún ọba ìgbà díẹ̀. Kò tún wá tán síbẹ̀ yẹn, ipa míì tá tún kó tán pè ní grassroots mobilization and campaign. Mo ti bẹ̀rẹ̀ yẹn láti August this year láti máa lọ bá àwọn ìyá wa, àwọn bàbá wa sọ̀rọ̀ nípa nǹkan tá a bá fẹ́ ṣe tí n máa ṣe fún wọn tí n bá débẹ̀, nítorí experience tí mo ní nígbà tí mo ṣiṣẹ́ pẹ̀lú ìjọba nípìnlẹ̀ Èkó àti experience tí mo ní ní ilẹ̀ òkè òkun, ó wà lára nǹkan tí mo fẹ́ wá ṣe ní Nàìjíríà bíbáyìí láti fi make sure pé gbogbo àwọn ará Àlímọ̀ṣọ́ wọ́n jẹ àǹfààní yẹn lára mi. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n dáhùn ìbéèrè yín?
Mo rò pé àyè gbà wá láti express mind wa.
Yes.
Ẹ jọ̀ọ́, AAC, Take it back.
Take it back. Action.
A wà ní grassroots báyìí. Ẹ jọ̀ọ́, ní pé nǹkan tí ẹ mú wá gẹ́gẹ́ bí ìdáhùn yẹn, èmi ò wá satisfy. Ẹ má bínú because tẹ bá jáde síta. Ní pé nǹkan tí mi béèrè ni pé àwọn empowerment, àwọn contribution yín sí àwọn ará àdúgbò, bóyá ará àdúgbò yín ni, ará agboolé yín ni, ibi tẹ́ ti jáde wá, kí ni àwọn impact yín nínú life wọn ládùúgbò ni? Àwọn nǹkan tẹ́ ń sọ yẹn, ẹ̀ ń sọ̀rọ̀ nípa manifesto yín, àwọn tẹ́ ti approach yín, because bẹ́ẹ̀ ṣe wà ní wọ́n ní òkìtì tí yẹn ó bá ta gba yìí níta ní ojúde bàbá ẹ̀ láti kọ́ yá ta, ẹ máa ń láti lè contribute sáwọn family àbáwọn wọn tó jẹ́ ó lè má jẹ́ àtàgàn, ó lè jẹ́ àwọn family yín. Kí ni àwọn ipa yín lára wọn tẹ́ ti ṣe tẹ́lẹ̀ rí kó tó di pé ẹ sọ pé ẹ fẹ́ jáde báyìí?
Ẹ ṣé púpọ̀. Ní fún àwọn ọmọlé ẹ̀kọ́, bó tilẹ̀ jẹ́ pé mi ò gbé sí ní arugẹ, mo lè fọwọ́ sọ̀yà pé mo sanwó WAEC èèyàn méjì as part of quality education tó dẹ̀ ní record, ẹni tí mi ò dẹ̀ mọ̀ rí ni, tó yẹ pé ẹni yẹn náà ó lè fọwọ́ sọ̀yà sí.
Ẹni tí mo dẹ̀ sanwó WAEC ẹ̀ náà, under Ìfàkọ̀jàyè local government ló wà. Mo san lára owó ilé ẹ̀kọ́ ọmọ Ogun State University náà under quality education system. Then mo ti ran àwọn opó díẹ̀díẹ̀ lọ́wọ́ tó yẹ pé mi gbọ́dọ̀ dárúkọ. Mo dẹ̀ ti tún donate fún kí ló ń pè, ẹ yá mi lọ́rọ̀ yẹn sọ Yorùbá.
Agbègbè development,
No, mo ti donate fún ilé ọmọ aláìníyá, ọmọ aláìní bàbá.
ilé aláìníyá, motherless.
So ó wà lára nǹkan tí mo ti ṣe, ṣùgbọ́n ìbá pé a ṣe fídíò rìkọ́ ni a ṣe nǹkan kan ni àwọn èèyàn ṣe mọ̀ nípa ẹ̀ púpọ̀ lọ títí. Mo rò bóyá mo ti dáhùn ìbéèrè yín báyìí. Ẹ ṣé.
Ẹ jọ, ìbéèrè yẹn ó máa fẹ́ torí àkókò. Àwọn mélòó ló ń fẹ́ béèrè ìbéèrè ní ìsìn?
Let them ask, let them ask. Go ahead, go ahead.
Ẹ ṣeun. Nítorí pé ààrẹ yìí ní ìdúró la ṣe ń béèrè question lọ́wọ́ yín, torí pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń contest bí mo ṣe rí. Mo dẹ̀ rí pé background yín engineering ni. Alright, ẹnìkan béèrè question kan lẹ́yìn lẹ́ẹ̀kan nípa manifesto sí yín, ẹ dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Mi wà satisfied ni mo ṣe fẹ́ béèrè tèmi lórí ẹ̀. Nǹkan tí ẹ fẹ́ lọ fún Federal House of Rep ni ó dì pẹ̀lú kẹ́ máa nípa enacting of laws. Ẹ sọ nípa laws or bills bíi mẹ́ta tí ẹ ti ní ní mind báyìí pé tẹ́ ẹ bá débẹ̀ ẹ máa gbé síta. Ìyẹn ní iṣẹ́ yín.
Ìyẹn ni.
Iṣẹ́ yín ò sí nínú pé ẹ̀ ń ṣọ̀nà, ẹ̀ ń ṣe this. Ẹ ṣe.
Ẹ ṣe gan.
Ẹ ṣé púpọ̀. Ìdí tí mo fi ń jáde, iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀ ni pé iṣẹ́ amòfin. Mo dẹ̀ ti kọ́kọ́ sọ ní èdè òyìnbó, bóyá ẹ̀ tí ì dé nígbà yẹn. Nítorí pé nǹkan tí wọ́n béèrè gangan lórí question wọn ni pé kí ni mo máa ṣe fún Àlímọ̀ṣọ́ tí n bá débẹ̀. So lórí bill, the number one priority nǹkan tá a máa ṣe, healthcare, ó ṣe pàtàkì gan. Healthcare bill láti ṣe jẹ́ wípé gbogbo federal medical centers, irú route sí federal ni, because ìwọ̀nba ni mo lè ṣe lọ́dà state hospitals, but federal hospitals máa make sure pé wọ́n equip ẹ̀ dáadáa. Then kì wá ń ṣèyẹn nìkan, oògùn táwọn èèyàn ń lò tára ò bá yá, kì í ṣowó kékeré lọ́ fi ń rà. Bọ́n ṣe máa wá pass bill yẹn fún àwọn tó bá jẹ́ pé wọn ò níṣẹ́ lọ́wọ́ láti máa ra oògùn yẹn ní owó pọ́ọ́kú tí kò wọ́n jù, tó jẹ́ pé ìjọba ló máa máa fara gbá iye tó kù nínú ẹ̀, láti lè jẹ́ pé kó jẹ́ pé àwọn èèyàn wọn á rí ìdánilárayá tán bá lo àwọn oògùn wọn, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú kú òjijì nítorí àìrí owó hospital san. Ọ̀rọ̀ hospital yẹn dẹ̀ ṣe pàtàkì gan, ilé ìwòsàn. So healthcare bill máa wà lára ẹ̀. Ìyẹn ìkíní. Èkejì ní educational bill, láti make sure wípé ìjọba support àwọn primary school education, nítorí ìgbà táwa lọ léwu primary school, gbogbo ilẹ̀ lè jẹ́rìí sí, ẹ̀yin tẹ́ jẹ́ ìyẹn ẹ̀gbọ́n mi àtàwọn tó jẹ́ àbúrò mi náà díẹ̀, àtàwọn tó jẹ́ bàbá mi nínú, àtàwọn tó jẹ́ màmá mi, wọ́n lè fọwọ́ sọ̀yà wípé nígbà kan sẹ́yìn, ọ̀fẹ́ ni à ń gbàwé ní free education ní primary school. Mo sì rántí gbà yẹn, títí kan pencil, pen, ọ̀fẹ́ ni. Nígbà tó máa yá tí àwọn ológun gbàjọba ní gbogbo ẹ̀ yí padà lọ́dún yẹn lọ́hùn. So education bill máa wà lára nǹkan tí máa sponsor, health bill máa wà lára ẹ̀, ìyẹn bẹ́ẹ̀ yẹn.
Mo pe nọ́mbà títí kò lọ sẹ́yìn lọ wà, mo ti ń bọ̀.
Then a máa make sure wípé
Irọ́ dúró dè mí gbọ́dọ̀ orí bá jọ̀ ń lọ ni.
ààbò tó péye, tán bá ti fáwọn èèyàn tán, wọ́n á rí owó ra oògùn. Tó bá jẹ́ pé wọ́n máa register pẹ̀lú health insurance scheme ni, a máa make sure wípé wọ́n liaise pẹ̀lú employer wọn, so employer wọn náà á san nínú owó yẹn lẹ́yìn tó bá níṣẹ́ gidi lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Then ìjọba náà á san balance lórí under National Health Insurance Scheme. So all this will come under the healthcare bill. Ẹ ṣé púpọ̀. Àbí ṣé mo dáhùn béèrè yín dáadáa?
Gbogbo bill ti wà tẹ́lẹ̀ náà.
Lẹ̀yin fẹ́ gbé wá tó tuntun
Ẹ ṣe mọ̀ pé bill ló ń tán.
The
ni?
Ẹ no, amendment of bill ló máa jẹ́.
amendment of bills. Yes.
Amendment ni.
Amendment of kí lè ẹ̀yin ti rí nínú àwọn bill yẹn tẹ́lẹ̀?
Ẹ ṣe. So
Ẹ mọ̀ pé ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí lọ sí pé tá a bá máa ọ̀rọ̀ yẹn lè máa gùn.
ẹ ṣe.
Àwọn bills yẹn ti wà nílẹ̀ tí mo lè yọ nínú àwọn bills mẹ́ta tí ẹ sọ, mo lè yọ bills bíi mẹ́ta yẹn jáde.
Bẹ́ẹ̀ni,
Kí lẹ fẹ́ amend nínú ẹ̀? Wọ́n jẹ́ náà ti kà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ti mọ̀ ibi tẹ́ ń lọ yìí, ilé amòfin àbí kí lórúkọ ẹ̀ ní.
ilé amòfin ni, bẹ́ẹ̀ni.
So àwọn bills yẹn ti wà, àwọn bills yẹn dárúkọ ẹ̀ kò ní but kò function.
Bẹ́ẹ̀ni, kò function.
Kí lẹ̀yin fẹ́ amend níbẹ̀? But tá a bá ní pé ká máa fà á lọ́sìn, ó máa gùn. Aside that, ẹ jẹ́ ká èmi wò pé ń sìn pé ká focus lórí do question gidi là ń béèrè bọ̀, ká ti focus lórí bá a tiẹ̀ ṣe fẹ́ win ìbò yìí.
Ẹ jẹ́ kí n, ok. Bẹ́ẹ̀ni, priority. Ẹ ṣe.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ní question kan kí n lè mọ̀ bóyá politician gidi ni yín. How many registered votes l'Àlímọ̀ṣọ́ máa ń ní?
Registered votes ní gbogbo Àlímọ̀ṣọ́ yìí, by my calculation, I may be wrong, I may be right.
Ẹ gbọ́dọ̀ right.
The whole of Alimosho constituency 1 and 2
Yes, registered votes.
registered votes. Because when we but I calculated,
Presently or last one.
it's ranging in around it's within the range of 200,000 votes. I may be wrong.
All right, sir. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé chairman, ẹ máa get back sí mi.
Ẹ ṣé.
Grassroots làwa wà, so ẹ máa get sí wa later.
Ẹ ṣé.
Ọ̀dà o.
All right.
Ẹ pẹ̀lẹ́,
Ẹ ṣé gan.
Okay, bye bye.
ẹ dẹ́ mọ kọ́yàn béèrè, ẹ tó gba ánsà ni.
Láyé máa wọlé náà.
This is what they should be expecting now. Any angle.
Hello.
Tí wọ́n bá calculate ẹ̀, kò sí wọn lè mọ bí táwọn máa ṣiṣẹ́ sí.
Ẹ jọ̀ọ́,
Jẹ́ pé ìyàwó mi ní ọkùnrin pé mo ti ń bọ̀.
It's all about sacrificing the
mo kàn tún fẹ́ béèrè fún àwọn idea kan lórí first question.
This is what they should be any angle.
Hello.
Ṣé mi
Lórí first question tí wọ́n dáhùn yẹn náà, wọ́n sọ wípé wọ́n máa bá wa ṣe àwọn close road or whatever whatever. Sir, mo kàn tún fẹ́ sọ nǹkan kan ní nígbà kan.
ẹ mo ní mo máa bá chairman ṣiṣẹ́ lórí ẹ̀ nítorí pé state road ni.
Thank you.
But federal roads, anything tó bá jọ mọ́ federal project, because it will be an oversight function tẹ́mi máa look after. Kì í ṣe pé bóyá ìjọba máa gbé owó federal project fún mi, ṣùgbọ́n èmi oversight project ló máa jẹ́ fún mi. Ìyẹn federal project nínú Àlímọ̀ṣọ́.
Sir, fún ìdí àti túmọ̀ tèmi ṣe tún mú question yẹn jáde ni wípé àwọn kan náà ti sọ bẹ́ẹ̀, wọn ò ṣe. Ṣe rí àwa youth, I'm sorry to say, àwa youth a sì ní egungun láti lè sáré lọ. Ṣe rí àwọn ìyá wa, àwọn bàbá wa, nígbà kan wọ́n ti sáré láti lè máa sáré olóṣèlú yìí, nítorí pé kí ni, omi ti gbalé mọ́ so many of them, àwọn ọ̀nà míì láti lè wọlé tí wọ́n dẹ̀ ti kọ́ ilé láti lè máa fi jẹun, tọ́mọ wọn ò dẹ̀ nágbára. Àwọn olóṣèlú dẹ̀ promise promise ní Àlímọ̀ṣọ́, ẹ̀dẹ̀ mọ̀ pé omi surround, àwọn máa ṣe drainage canal, ṣe gbogbo ẹ̀, omi ti gba ilé mọ́ so many of them. Ẹ jọ̀ọ́, àwọn kan tó ti sọ bẹ́ẹ̀ síwájú, ẹ jọ̀ọ́, ṣé àwọn ìyá yẹn tí wọ́n lè tún sáré? Because our youth ní sẹ́lòmíì lè sá lọ Ghana, Togo, wípé kóun lè fi lọ hustle láti lè fi àwọn ìyá yẹn tí wọ́n wà ní wọ́n dẹ̀ ń ṣe láti lè sáré àti lè gbé yín débẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ máa ṣe fún wọn lórí àwọn nǹkan yẹn? Ọtí mi kàn àwọn ọ̀nà tí ò da wọ́n, àwọn bíi canal tí wọ́n ń drill, ó ti tún gba ilé mọ́ wọn lọ́wọ́.
Lórí àwọn ọ̀nà tí ò dáa. Àwọn bí tẹ̀ ń sọ yìí, ẹjọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín? Ṣé federal roads ni àbí state roads ni àwọn tẹ̀ ń sọ yìí?
So as you are saying it, bẹ́ẹ̀ sọ pé ẹ̀ ń bọ̀, ẹ rí so many places tó ti wrong, the same area. So ni mo ṣe tún advice yín láti lè tún rán yín létí because àti lè gbé yín débẹ̀. So àwọn kan.
Ẹ kó ká kó kọ gbogbo tó bá fẹ́ lọ́kàn kó sẹ́ẹ̀lì sí i. Ọlọ́pàá síbẹ̀.
Lórí àwọn òpópónà tí ò dáa, àwọn òpópónà tí ò dáa, pẹ̀lú ògo Ọlọ́run, tí n bá di lawmaker ní under Àlímọ̀ṣọ́ Federal Constituency, tó bá jẹ́ wípé member party wa ló jẹ́ chairman ní under Àlímọ̀ṣọ́, á tún wá ṣe é ṣe dáadáa jù bẹ́ẹ̀ yẹn lọ.
So èròǹgbà mi ni pé lẹ́yìn táwa bá wọlé after 4 years, tó bá máa ṣe chairmanship elections, lágbára Ọlọ́run, African Action Congress Party wọ́n á ní chairman l'Álímọ̀ṣọ́. Nígbà yẹn lọ̀rọ̀ máa tó sọ.
Amen.
Nígbà yẹn ìrànlọ́wọ́ máa tún wá láti federal level láti ran state náà lọ́wọ́ pé
AAC,
Take it back.
kó tún gbogbo àwọn ọ̀nà wa ṣe.
Take it back.
take it back.
Action!
AAC. Take it back.
Take it back.
Yes.
Take it back.
Mo rò bóyá mo ti answer question yín bẹ́ẹ̀. Ẹ ṣé.
Last question.
Thank God. Ẹ jọ̀ọ́, àwọn tá à ń gbé nínú agboolé
AAC,
Take it back.
I'm Joseph by name. Your Excellency, for we youth of this constituency, what are your plans for the youth, especially we graduates of this constituency, sir?
What's your name again?
Joseph by name.
Joseph, thank you for your question. With regards to youth empowerment, with regards to graduates who are currently jobless and due to the state of the economy, if you look at my manifesto right on the wall, part of it is youth empowerment. I will make sure that I empower the youths within Alimosho constituency. And there will be a prerequisite to that. There must be regular people that come to meetings before they can benefit from African Action Congress Party. So at that time, we will look for a method to select youths, because I don't want to make empty promises. Even if I want to empower all youths, it's not that all the youth in Alimosho will be empowered, but I want to guarantee you that more than 50% of youth in Alimosho will be empowered if I'm elected as a lawmaker for Alimosho Federal Constituency in 2019.
All right. Thank you very much. Just to buttress his point, all these questions that you guys are asking are for most especially the local government chairman is supposed to handle it. Am I getting it right? And I'm vying for that position, okay? And all these things I've thought about it. Now, just to buttress just one point concerning youth empowerment, I've looked at Alimosho area, and I found out that Alimosho is a cash center area in terms of generating revenue for Lagos State. Now let's look at transport. Let's look at transport. You know this money that they collect from bus drivers, all these things. Now, I feel, now, like I said, this party is going to transform so many things. I feel there's a way we can digitalize these payments, in which we have guys with young brains, with bright minds, that these collections are not embezzled by these car park chairmen. I don't get what I'm saying now. That this tout of these guys are sent packing or are told to do some other things. Why young guys do this collection of payments and they are streamlined to state revenue, and this money are used for our roads. I don't get what I'm saying now, because all these monies are embezzled. So that's why we don't see them being, we don't see the impact in our society. But in long run, by next year, when the campaign for local government chairman is in place, all these things will be addressed. I can assure you that there is adequate plan for Alimosho local government. It will get to a point where, and I'm sure that's what the Senate will pass, where local governments will be self-dependent of state government. And that is what we can, all that young guys, doctors, pharmacists, can bring together and bring out ways we can generate revenue for our local government that can be self-sufficient in society. And that's what we can do. So that is what we are thinking about. It's not just the campaign, but it's about action.
AAC, take it back.
It's about what we can deliver. And I can assure you by next year, when local government chairman will be put in place, all these things, Federal House of Reps, State House of Reps, will be working hand in hand with them. And I can assure you there's adequate plan for Alimosho to be self-sufficient. I'm also trying to create a cabinet where I have young doctors that can set up a good healthcare system for Alimosho, where pharmacists can set up drug centers for Alimosho. Now, this country will change, I can assure you that. So that is, I like that kind of question. So in times we will still discuss on what we can bring to the table, okay, and what Ideas and how we can channel these things and make Alimosho work again. And this thing will be a pace-setting movement for other local governments and even Nigeria at large. Thank you very much.
AAC, take it back. Thank you very much. I guess at this point, a ti dé ìpàdé tí àwọn ìbéèrè wa wọ́n ti dá wa lóhùn. Bó tilẹ̀ jẹ́ pé ẹ lè ṣì máa wò pé ó ṣì kù, ṣùgbọ́n nítorí àkókò wa, a dẹ̀ rí pé ojú ọjọ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó ti ń yí padà. Kó má di pé ó máa ká a mọ́ bíbà yẹn. Ṣùgbọ́n mo máa fẹ́ kẹ́ fi sùúrù àti ọkàn pẹ̀lẹ́ kí ẹ fi ọ̀rọ̀ gba ohun tí a mú wá fún yín, wípé kí ẹ bá wa ṣe kíni, kí ẹ bá wa mú dání, kó má kàn dàbí wípé a kàn gbé yín wá síbí báyìí. A ti dé ìpele tí a fẹ́ fi ètò ìpàdé wa rọ̀ sí. Nípa bẹ́ẹ̀, kó tó di pé a máa fi rọ̀, mo máa fẹ́ kí gbọ́ ọ̀rọ̀ kan láti ẹnu kan lórí ìpàdé wa yìí àti ohun tí ẹ rò wípé ó lè ṣe wá ní àǹfààní fún ẹ̀yin àti àwa gbogbo alápapọ̀ ká lè jèrè bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹnìkan, mo lè máa fẹ́ kí àwọn mọ́mì wa tàbí àwọn dádì wa tó wà lórí ìjókòó kí wọ́n rí nǹkan sọ ní àṣẹ sí àkókò ilẹ̀ less than 30 minutes, wákàtí 30 péré, ìṣẹ́jú 30 péré, 30 seconds. Ṣé ìmọ̀mí mi ṣe máa ṣe ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ sọ fún àbí dádì wa? Mọ́mí ṣe ẹ máa ṣe lọ́rọ̀ tẹ́ máa sọ fún wa.
AAC, take it back.
Take it back. Action.
Nǹkan tí mo kàn rí nínú eléyìí ni pé tó bá jẹ́ pé bí àwọn ọ̀dọ́ ṣe múra nínú ìta nǹkan tó ń ṣẹ̀ṣẹ̀ dálẹ̀, bí wọ́n ṣe dìde, because mo rí pé ọ̀dọ́ ló pọ̀ jù ní gbogbo àwọn tó wà ní. So tí ọ̀dọ́ bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó náà fẹ́ ṣe, before this, àwọn kan ti wá sọ fún wa lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ before today o, a ti gbọ́ lórí ẹ̀ káàkiri Áfíríkà, káàkiri ìlú òyìnbó, bó ṣe ṣe, a ti gbọ́ ẹ̀ tẹ́lẹ̀. Pẹ̀lú nǹkan tá à ń sọ ni pé tí ó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ló rí, tí àwọn outsider kan support wa, àwọn ọ̀dọ́, á wù wá kí bí àwọn ọ̀dọ́ ṣe ṣe yìí, á wù wá kó jẹ́ pé kó rí bí wọ́n ṣe ń sọ. Àwọn jẹgúdújẹrá yẹn, bí wọ́n ṣe lè tì wọ́n jáde, àwọn èèyàn á dìde. Ẹ rí i pé àwọn ọ̀dọ́ dìde. Tó bá ń lọ báyìí, tí òótọ́ ọ̀rọ̀ yẹn dẹ̀ dúró bẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ á support. Ọ̀dọ́ ló dẹ̀ nílùú. Àgbàlagbà mélòó lè rí tó? So á wù mí bí wọ́n ṣe ń lọ yìí. At least ẹ tí wàá bí rí for the first time, ẹ wèrò tẹ bá máa wá second time, kílẹ̀ rò kó máa ṣẹlẹ̀. So mo fẹ́ kó jẹ́ pé kí wọ́n máa bá ọ̀rọ̀ yẹn lọ, kó dẹ̀ wà lórí òótọ́, àti president àti governor, gbogbo wọn kó ṣiṣẹ́ hand to hand. Ọlọ́run á fún yín ṣe o.
African Action Congress. African Action Congress. African Action Congress. Take it back. Ẹ ṣé gan. Mo rí pé gbogbo wa la ti bẹ̀rẹ̀ sí ní ròǹgbẹ ní àkókò yìí. Ṣùgbọ́n mo fẹ́ kí a fi ètò àgbà ti ìpàdé tòní rọ̀ sí nípa dídìde kí a dẹ̀ gba àdúrà. Ẹ jọ̀ọ́, mo máa fẹ́ kí àwọn ẹlẹ́sìn kejì kí wọ́n fún aládùúrà nígbà tí a ti fi àdúrà Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀. A fẹ́ kí àwọn mùsùlùmí tí ń bẹ láàrin wa kán fún wa ní àdúrà ìparí ìpàdé tòní. Aládùúrà. A Muslim to pray for us, please. A Muslim to pray for us.
Hi guys. So if you are just tuning in, we are just about rounding up
Bismillahirrahmanirrahim.
grassroots sensitization in Ikotun Abaranje, precisely at Agoro Street.
Sallu ala nabi karim. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a bẹ̀rẹ̀ ìpàdé wa yìí ní ayọ̀.
And it's been awesome, it's been amazing, it's been quite interactive.
Tí a dẹ̀ torí ẹ̀tì sí ibi tó dára náà.
But please don't forget to donate to the movement.
Ọpẹ́ ní fọ́lọ́run.
The account number is pinned, Zenith Bank account and GoFundMe.
A bá gbogbo wa dúpẹ́. Gbogbo lílọ bíbọ̀ wa lórílẹ̀ ayé, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
You don't have to be in Nigeria to donate. So just please, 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 please donate whatever it is that you can to the movement.
Bí kálukú wa bá ṣe lọ sí ilé wa ní àsìkò yìí, Ọlọ́run máa ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Thank you so much.
Ọlọ́run àwọlá Ànábì wa Muhammad.
Bye.